Everyone, welcome to Toyeen Talk. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bóra, ó wá já sí wòwò. Ṣóyìn níyàwó nílé ṣá? Theatre whatever tẹ́ ń pè group, you are a very big disgrace. Ìwọ la rí ń jọ́sí tó bọ́ sí wòwò lórí professor support Tinubu, tó mú díẹ̀ pẹlẹbẹ bíi mọ́mọ́ yẹn, bíi ewé mọ́ínmọ́ín, tó gbé síta. Àgbàlagbà Igwe, o ti sick o. Ọláìyá, ara ẹ ò yá, ara ẹ ò yá, ó wà òkè. Ara tó bó ọkùnrin tó bóra, ó wá já sí wòwò. Ṣóyìn níyàwó nílé ṣá? Ó yẹ kíyàwó ẹ̀ kó ti divorce ẹ. Ìtìjú ńlá gbáà ní ẹ, Igwe Ọláìyá. Ìtìjú ńlá gbáà ní ẹ. Àṣìkò eléri ibú ọkùnrin mọ́tàkà òṣì dànù òun ní ẹ. Ọlọ́run má jẹ́ fẹ́ kéèyàn fẹ́rù ẹ lọ́kọ. Ìyàwó dẹ̀ wà nínú ilé ẹ, ó dẹ̀ yìí gùn ìyàwó yẹn pẹ̀lú nǹkan tó gbé síta tí gbogbo ayé ti rí. Ah, wàláì, kó tó padà sínú ilé lèmi àti kẹrù màá ti sá lọ tí n bá jẹ́ ìyàwó ẹ, torí nǹkan tó gbé síta yẹn, private ló yẹ kó jẹ́. Inú yàrá náà ti ń fi irú ẹ̀ hàn. Ó já sí wòwò lórí pọ́ùn support Tinubu lọ́jọ́ sí. Èmi sọ́ngbà ìmọ̀ ní òwà òkè, ó ní mental issue. Ẹni tí ò bá ní mental issue kò ní ṣerú fídíò. Ìwọ tó já sí wòwò, wọ́n wá pì ẹ́. Yínká fi 50,000 tán ẹ́. Abẹ́lò ló fún ẹ pátápátá? Fún ẹ 200,000. Elébi ni ẹ o, elébi gidi, big time. Èyí tó fi lọ ṣe yẹn, wá bá mi, máa fún ẹ ní more than that. Ní ìtò fi lọ ṣe orí burúkú, wọ́n ń kọrú orin bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ pè é gẹ́gẹ́ bí àgbàlagbà, because I'm sure you are up to 60. I am sure tó o bá tí ì pé 60, o máa wà bí 58. Àdàgbàjẹ́ra òfù, àdàgbàjẹ́ra òfù. Wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ òun bá ní lágbà tí kékeré á jẹ́ pé o ti sick láti kékeré. Ọláìyá Igwe, tó o bá sick, wọ́n ń kọrú orin bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ wá ń bẹ̀, o kọ́ sí gbìngbà kóòtù. Àmà ní fún ewu oríṣorí burúkú kẹ̀, àmà ní fún ewu oríṣorí burúkú. Ọláìyá Igwe, ó dẹ̀ ń jó sírú orin yẹn. Elébi, Hungry Jack. Ah, ebi pẹ́ tó yẹn lọ sí GoFundMe. Kò sọ fún wọn kọ́ bẹ́ẹ̀ sí GoFundMe ní àwọn theatre practitioner yín wípé ebi ń pa ẹ́ o. Wọ́n wá pè ẹ́ kó wá máa kọrin òṣì, kó wá máa jó sórin òṣì. Ó dẹ̀ ń jójú ẹlẹ́yà, òun jójó òṣì, òun jójó òtìjú. Ìwọ náà bá wọn kọ́. Ah, mọ̀ pé yà jẹ́ tó yẹn. Wọn ò fún ẹ role mọ́ ni? Wọn ò fún ẹ ní role mọ́? Wọn ò pè ẹ́ kọ́ fún ẹ ní role? Okay, ó yẹ kí wọ́n lé ẹ, káwọn tó ṣe theatre practitioner, ó yẹ kán lé ẹ dànù. Ìyàwó tó wà nínú ilé ẹ. Anyway, ẹgbẹ́ ahun ló ń ra ahun hele máa jẹ́. Mùnírù àti Ambali lẹ gbọ́dọ̀ jẹ́. Tí ò bá sí yẹn, kò ní irú obìnrin yẹn. Obìnrin tó wà ní ilé ẹ, ìgbà tó ti ṣe ti Tinubu lọ́jọ́ sí, kò yẹ kó bá nínú ilé ẹ mọ́. Ó yẹ kó ti kẹ́rù ẹ̀ pé, "Bàbá wa, mo yọ̀ǹda yín." Is over 60. Ṣé ń gbọ́? Is over 60. Hungry Jack, àgbàyà, ẹ ti fàárọ̀ yẹn, ẹ ti fi ṣorí burúkú. A ti mú ẹ nínú tíátà ń sìn. Mo kéré tí mo ti ń wù ẹ nínú tíátà. Mi ò tí ì má rí tí mo ti ń wù ẹ nínú tíátà. Àdàgbàjẹ́ra òfu, ẹ fi yànge yín, ẹ ti fi ṣorí burúkú ládùúrú tíátà tí wọ́n yẹn ṣe. Adẹ̀ like ẹ tẹ́lẹ̀, ládùúrú bá ṣe máa ń like ẹ nínú movie. O kọ́kọ́ dọ̀tí ara ẹ, o já sí wòwò, ó lóun pray fún Tinubu. Elébi lásánlàsàn, aláìlójútì, ọ̀lẹ ọkùnrin. Ọ̀lẹ ọkùnrin ló ń ṣorí burúkú bẹ́ẹ̀ yẹn. Ọ̀lẹ ọkùnrin tí ò ní pride, ọkùnrin tí ò ṣe fi ṣìgbé, onídọ̀tí. Ó mì pé tí irú ẹ bá róbìnrin tó máa gbẹrù lórí ẹ̀, wá fẹ́. Hungry Jack, tó bá róbìnrin tó lówó lọ́wọ́ tó lè gbẹrù lórí ẹ̀, wá fẹ́. Jìgólò lásánlàsàn ọkùnrin. Ẹgbẹ́ ọmọ ẹ pé ẹ kó máa jójó ẹlẹ́yà, olóńjójó òfò, òǹjójó òṣì, aláìní tìjú àgbàlagbà.
Aláìní tìjú. Nígbà tẹ́yìn bá lọ ń jó sírò àwọn ojú òṣì bẹ́ẹ̀ yẹn, kí ni káwọn ọmọ lẹ́yìn táwọn ọmọ, àwọn ọmọ kéékèèké tó wá ń fìdí jó, kí là ń sọ̀rọ̀ sí wọn fún? Kí là ń sọ̀rọ̀ sáwọn ọmọ kéékèèké fún? Ìlú òyìnbó ń bí, ó ṣe jẹ́ wípé àwọn boys wa tí wọ́n bá kọ ìkọkúkọ, tí wọ́n bá máa fún Apple, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ orin lórí Apple, wọn ò ṣe kí n kọ words yẹn bó ṣe yẹ kó kọ́kọ́ gangan, wọ́n á wá code ẹ̀. Ẹ fi wọ̀n wípé bẹ́ẹ̀ ṣe rò pé òyìnbó dọ̀tí tó tán bàjẹ́ tó, wọ́n yìí restrict àwọn nǹkan kan, wọ́n máa ń filter nǹkan. Ìtorí kí ni? Torí àwọn ọmọdé, ìtorí ẹni tí ò bá yẹ kó rí tó bá rí, wọ́n máa ní kó filter. Ẹ lè wo TV, local TV, kẹ rí àwọn orin òṣì lórí social media, lórí local TV níbí, kẹ máa rí kó máa fìdí jó, kó máa fọyàn jó. Nàìjíríà ló gbòṣì, ló gborí burúkú. Àwa láyé ń bàjẹ́, ayé ọmọ aláìní kan ló dẹ̀ ń bàjẹ́. Ibi tí àánú yín ti ń ṣe mí jù nìyẹn. Ayé àwọn ọmọ aláìní kan ló ń bàjẹ́. Wọ́n ń ràn yín lọ́wọ́ láti bà ayé ọmọ yín jẹ́, ẹ̀yin náà dẹ̀ ń kó dẹ̀ ń tẹ̀lé wọn. Wọ́n ń filter nǹkan bí ni now. Wọ́n ń filter nǹkan bí níbí ni. Wọ́n wá pè yín kẹ́ wá jójó òṣì. Wọ́n tún gesticulate, wọ́n ń ṣorí burúkú nínú orin yẹn. Ẹ dẹ̀ ń ṣe. Ẹ má bínú, omi ò tí ẹ̀ wọ́n pé máa ṣe fídíò yìí dé stage yìí. The more I'm thinking about the video, the more repulsive I'm feeling. Kí ló dé? Kí ló dé? Àwa nìkan là ń ṣe ọ̀rọ̀ wọ́n bá yàn sùn ni. Wọ́n àwọn òyìnbó bàjẹ́ kí ní tá à ń sọ yìí. Wọ́n ẹ̀ lè rí kọ́ máa fi ṣe discussion all the time bíi tiwa. Kí ló dé? Ẹ gẹ́ rárá yìí, ẹ̀jẹ̀rẹ̀ kẹ kó ṣì dànù. Ẹ kó ṣì dànù. Ṣé yẹn validate ẹni obìnrin? Ẹ̀yin obìnrin tẹ́ ń tẹ̀ lórí burúkú, orí burúkú ti bá yín. Nígbà táwọn ọkùnrin bá mess up life yín tán, ẹ bára yín ibi tí ò yẹ kẹ́ ti bára yín, ibi tí ò yẹ kẹ́ ti gbọ́ story yín lẹ ti máa lọ gbọ́. Ibi tí ò yẹ kẹ́ ti lọ gbọ́ story yín lẹ ti máa gbọ́. Kẹ́ kó ṣì dànù. Ẹ kóra nu yín síwájú jèrè. Kí ló dé? Ṣé àwọn ìyàwó ò ṣe sísí ni? Àbí jẹ́ generation tiwa gan yìí, a ṣe sisi agbọ́njú bá àwọn nǹkan kan náà. Kí ló dé ta fẹ́ sọ morals dànù, tá à ń dẹ̀ ń sọ values dànù lójoojúmọ́ as a people? Ayé ń wò wá láwò sunkún, a dẹ̀ ń wora wa láwò rẹ́rìn. Ẹ lọ wo àwọn China algorithms, kíní social media kíní wọn. Ẹ lè rí ìrànú bẹ́ẹ̀. Ó dẹ̀ ní time tó jẹ́ wípé wọ́n máa ń ṣọ́ àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé by 4 títí di 4 o'clock, nǹkan ọmọdé, educative shows lẹ́ máa máa rí. Òyìnbó fẹ́ bayé wa jẹ́, wọ́n á máa ṣó orí burúkú. Nǹkan tẹ post tó yẹ pé wọ́n mọ̀ pé nǹkan tí ò dáa ni, tó yẹ kán block ìdànù, wọ́n á máa jẹ́ kí gbogbo ayé rí. Irú èmi sìn, I've never subscribed to your channel, I've never followed your page, but I will keep your page will keep popping up on my face, and it's sickening, it's affecting my mental health. Tá bá fẹ́ ṣe, a lè bring the page ẹ̀ down. Òun ló ń gbọ́ yẹn. Tá bá fẹ́ ṣe fún ẹ, if you don't turn it down, I am promising you, kó gbọ́ straight from me, I will bring your page down. Yínká, tí o bá stop ẹ, kó tone ẹ down. Mò ń sọ, gbogbo bloggers tó bá fẹ́ bú mi, kó bú mi lórí ọ̀rọ̀ yìí. I am telling you categorically, tó o bá tone ẹ down, 1.5 ẹ will go down. Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀. O bá wà verified, your 1.5 will go down. Owó ló máa jẹ. Owó òun ló máa jẹ. I will bring that your page down. I don't live by social media. I don't care for my page to go down, but I will make sure that your page go down if you don't stop it. Somebody has to challenge you to stop this nonsense. Stop it. Má bà ayé àwọn èèyàn jẹ́. Má bà marriages àwọn èèyàn jẹ́. If you don't have a marriage, you are anti-marriage. The same way ẹni tó ní gist blogger. Gist blogger náà anti-marriage ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ anti-marriage, ẹ̀ kì í ṣòro mọ̀. Ṣé kí àwọn obìnrin máa dá tọ́mọ ni? Ṣé kí marriages àwọn èèyàn máa break ni? Ṣé ìdùnnú ti yín nìyẹn? You have shown that you are anti-marriage in everything you are doing. Anti-marriage ni ẹ́. O ò nífẹ̀ẹ́ àwọn tó bá wà nílé ọkọ. O ò fẹ́ kóbìnrin wà nílé ọkọ. O ò fẹ́ kóbìnrin ọkùnrin wà nílé ọkọ. Everything tó máa ń sọ, bí kí marriage, nǹkan tó lè bà marriage jẹ́ ló máa ń sọ. Not nǹkan tó lè unite marriage, not nǹkan tó lè mú gbé kí marriage kó dúró. Nǹkan tó máa ń sọ nìyẹn. Anti-marriage nìyẹn from everything tó máa ń ṣe. Ṣé tó bá bà marriage àwọn èèyàn jẹ́, tílé wọn dàrú, ṣó fẹ́ bá wọn tọ́jú ọmọ wọn? The same ọmọ tó yẹ kí bàbá àtìyá tọ́jú, á wá dẹrù ìyá nìkan. Ìyá tó fẹ́ tọ́jú ọmọ tí ò sí much lọ́wọ́ ẹ̀, wàá lè máa rí wọn fún, wàá lè máa pimp wọn fọkùnrin, àbí? Wàá lè máa rí wọn pimp fún ọkùnrin, wàá lè máa gba owó tó bá ti pimp wọn. Ìkà ló ń ṣerú ẹ̀. Ìkà kò dẹ̀ ṣe, kò dẹ̀ ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n gbàdúrà táwọn ọmọ ẹ bá marry kí marriage wọn break? Ó gbàdúrà ẹ̀ now. So why are you encouraging marriage break up with your talk?
Wàá lè pimp wọn fọkùnrin tí marriage wọn bá ti break, wàá lè gbowó sápò, àbí? Because ìgbà tán bá wà lonely, tí wọn ò rówó tọ́jú ọmọ, tí wọ́n ń sunkún, àwọn náà pọ̀ jù lórí under page ẹ. Single mothers ló pọ̀ jù ń bẹ̀, vulnerable single mothers, àwọn náà pọ̀ jù lórí page ẹ. They are weak, they are not okay emotionally, they are not sound, so mi ò lè blame wọn púpọ̀. They need validation, they need somebody to boost their ego, they need somebody to boost their morale. Òun náà ṣe ń tẹ̀lé ẹ. Nígbà tó bá break marriages àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ tán, ṣó fẹ́ fẹ́ wọn ni? Àbó fẹ́ bá wọn rán ọmọ wọn lọ sí school? Àwọn ọmọ yẹn gan, ṣó fẹ́ ṣe bàbá wọn? Ọmọ nídìí bàbá àti ìyá láti tọ́jú wọn. Bàbá àti ìyá ló ń tọ́jú ọmọ. Tó dé wọn bá break tán, kóbìnrin kan máa dá tọ́jú ọmọ. Àbó easy láti jẹ́ single mother? Ṣó easy? Tán bá lọ, tán bá wò, majority single ọmọ single mother náà yàyàkuyà, àfi tọ́lọ́run bá fún ṣe. Ṣó easy láti jẹ́ single mother? Ẹ má encourage nonsense fún wa mọ́. Yínká, báwa tó ní ẹ̀dá àwọn òun ló ti gbọ́ lẹ́nu mi yẹn. Tí problem page ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní problem, ọwọ́ mi wà ń bẹ̀. Time tí mo bá flag ẹ, máa jẹ́ kó mọ̀. Fúnra mi màá sọ fún ẹ pé Yínká, mo ti flag ẹ, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Tí n bá flag ẹ, mi bá sọ pé mo flag o, but tí n bá flag, máa jẹ́ kó mọ̀. Yínká, mo ti flag ẹ, nǹkan tó post yà fẹ́. Ṣé torí àti dákẹ́ ń jọ́ sí? Ìtorí àti dákẹ́ ń jọ́ sí? À flag ẹ tó o bá tó ẹ̀ down. A máa flag ẹ tó o bá tó ẹ̀ down. Kò ń pẹ́ tó fi flag page. A máa flag ẹ, bá wa tó ẹ̀ down. Ẹ̀bẹ̀rẹ̀ a tún wá bẹ̀, èmi tiẹ̀ wá tún fẹ̀ bẹ̀ sí, mi ò ṣakọ. Mi ò ṣakọ. Èmi ò fi ṣakọ. Èmi wá bẹ̀ báyìí. Mo bẹ̀ ìyá mi, bá wa tó ẹ̀ down. Wọ́n ní ta bá fi ọwọ́ ọ̀tún bá wa gbọ́mọ wí, àfòsì fàmọ́ra. Semi Love, ṣé bẹ́ẹ̀ mi ṣe ń sọ ni Yínká ṣe ń sọ? Ṣójoojúmọ́ lèmi ń sọ? Mò ń jí láràárọ̀, mò ń kọ́ update nípa ẹ̀. Ṣó wà okay? Mo sọ, mo ní mo máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Once a blue moon, I do talk about it. Ṣé mo wá èmi emphasize bóun ṣe ń sọ? Mò ń sọ bóun ṣe ń sọ. Yes, I do. Tí n bá dẹ̀ máa sọ̀nà, máa sọ pé ṣáwọn àgbàlagbà ló wà ń bí o. Ìmí nǹkan tí n bá sọ tán, fúnra mi ni máa delete ẹ̀. Fúnra mi máa delete fídíò náà tí n bá rí pé ó hot jù. Ṣé gbọ́? Èèyàn kan ní she said it many times that if any married man reports their wife to her, she will pimp their husband to any available single. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Simi Love, mo ti sọ pé mi ò kí àti page tèmi bá go down. You know why? I'm not feeding on it. Òun tó ní 1.5 ló máa dùn jù. Because not only pé kinní yẹn ló fi ń ṣe, ibẹ̀ ló ti ń ṣe ṣàbàríkò ẹ̀, òun ló máa dùn jù. Ẹni sùúrù. Simi Love, this is the last time you will see this page. Òun dànà. Tí n bá ṣe tán, so that màá lè block ẹ the right way. Ẹ jẹ́ kí n screenshot orúkọ ẹ̀. Orí ẹ̀ burú. Ṣó ti sá lọ ni? Mo ti rí block. Kò sí page tó máa open tó máa fi rí bí. Mo ti block, olórí burúkú ni. Orí ẹ̀ burú ni. Àwọn customer wọn nìyẹn. Àwọn tó ń gbé obìnrin fún nìyẹn. Àwọn olórí burúkú ọkùnrin. Àwọn àṣìkò ọkùnrin tí wọn ò ní kàn ní self confidence láti toast obìnrin gidi. Àfi tó bá pimp obìnrin fún wọn. Àwọn táyé wọn ti bàjẹ́. Irú wọn náà máa ń lọ sí Nàìjíríà tó lọ fi 5,000 dún àwọn obìnrin tó wà vulnerable. Olórí burúkú. Tẹ́ bá máa rí wọn, wọ́n máa ń ugly kú. Wọ́n ugly kú, wọn ò lè sọ òyìnbó. So wọn ò ní confidence àti toast obìnrin gidi. Wọ́n wá fi opportunity yẹn. Wọ́n wá irú wọn náà ń pimp obìnrin fún. Olòṣì. Olòṣì onídòkúdò. Irú ilẹ̀ máa lọ gbé HIV fún ìyàwó nínú ilé. Olórí burúkú èèyàn. Olórí burúkú somebody. Kò ní dáa fún ẹ. Mo ti block wèrè ẹ̀. Ara àwọn customer Yínká ni.
Òun ló ṣe ká lára. Tán bá ti ń lọ sí Nàìjíríà, ṣé mo pé mo já scope wọn fún yín? Wọ́n ti line obìnrin rẹpẹtẹ. Ẹjọ́ òdẹ̀ sí lọ́wọ́ wọn bí ìlú ṣe rí ni. Ṣé níbi ìtóníkálùkù busy láni wá lọ́ line ẹ fọkùnrin tó lè lọ ṣiṣẹ́ ẹ tó máa make owó ẹ? Wọ́n ti line wọn up tán bá lọ Nàìjíríà. Ẹ̀yin obìnrin tí akọ yín bá lóun lọ Nàìjíríà, ẹ fún ní ultimatum tó dẹ̀ ń padà wá bọ́ bá yín l'abroad. Kò gbọ́dọ̀ lò ju 2 weeks lọ. Èyí tó bá lo one month, òbò ló lọ́dọ́. Wọ́n wá ṣa obìnrin jọ fún wọn. Èyí tó bá bá sùn lẹ́nìí kọ́ ló máa bá sùn lọ́la. Èyí tó bá bá sùn lọ́tùnla kọ́ ló máa bá sùn níjọ́ kẹrin. Wọ́n wá ṣà wọ́n jọ. Customer Yínká ni. Ara àwọn tó ń pimp obìnrin fún ni. Ara àwọn customer tó ń pimp obìnrin fún ni. Á dẹ̀ gba commission, kò ń ṣe lásán. Wọ́n máa fún commission fóbìnrin tó bá fún wọn. Trafficking nìyẹn now. Trafficking nìyẹn under law. Ó wrong. Sex trafficking nìyẹn under law. Torí òun pimp obìnrin fún wọn. Ara àwọn tó ń pimp obìnrin fún nìyẹn. Orí ẹ̀ burú. Wọ́n mú gbogbo wọ́n mú bí tó bá ń lọ Nàìjíríà. Ṣé dáwọn ọkùnrin yẹn tó bá ti ń lọ sí Nàìjíríà? Ṣé mọ̀ pé mo sọ fún yín jọ́ kan, mo dọ́gbọ́n ńgbà tó ti mọ̀ pé mo máa ń tàṣírí àwọn, wọn ò fẹ́ sọ̀rọ̀ fún mi mọ́. Wọn láǹtí àjù ní àwọn ò sọ̀rọ̀ fún yín. Tá a bá sọ ìmáa lọ sọ lórí social media, ẹ̀ ń ba ṣóò jẹ́ fún wa. Àìmọye obìnrin náà ti dáràn sí lọ́rùn bó ṣe lọ yìí o. December tó lọ yìí, àìmọye obìnrin tó ń pè wọ́n tó ti lóyún tó ń gbé call ẹ̀ mọ́. Àìmọye obìnrin tó ti kó disease tó ń gbé call tí ò ń gbé call ẹ̀ mọ́. Àìmọye obìnrin tó tún dupe, tá tún fowó ẹ̀ tọ́jú wọn, tí wọ́n á ní táwọn bá ti dánwò àwọn á send owó, tó ń gbé call ẹ̀ mọ́. Ìkà, ìkà ó pọ̀ nínú àwọn ọkùnrin wa. Ìkà, ìkà, because ẹ ti rí wípé àwọn obìnrin yìí wọ́n weak, wọ́n wà lonely, wọ́n wà vulnerable. Ẹ wá lọ lo one chance lórí wọn, ẹ wá sá lọ. Ara customer wọn nìyẹn. Ẹgbọ́n tó sọ pé your show will go down. Mo ní kó bá wa tone ẹ̀ down. Mi ò ní wípé kó má ṣe show ẹ̀, kó bá wa tone ẹ̀ down. Tá a bá rí update tí ò da, màá gbé update yẹn, màá repost ẹ̀, màá dẹ̀ sọ fún pé Yínká àti report kìíní, delete ẹ̀. Nǹkan tá a máa ṣe fún nìyẹn. Tá a bá ti rí update, àwọn update ranu ẹ̀, ǹjẹ́ o ti bọ́mọ ìyá ẹ̀ sùn rí? Fi ohùn ránṣẹ́ kó wá gba 50,000. À report ẹ̀, òun ló ti gbọ́ yẹn. A máa report ẹ̀. Tó bá jẹ́lùú tí nǹkan ti ń ṣiṣẹ́ ni, wọ́n á ti gbé. Kò lè ṣe wo nǹkan tó ṣe kó máa ṣe free of charge. Àwọn èèyàn ti report, ọlọ́pàá ti pè é, wọ́n á ti sue ẹ̀. Àwọn èèyàn ti sue ẹ̀ fún damages. Irú bí ṣe sọ wípé tí n bá rí fídíò yẹn ó affect mi, tó bá wò lóòótọ́ pé àwọn fídíò yẹn wà offensive, wàláì, wọ́n á ní kó san damages fún mi nílùú tí nǹkan ti ń work. Ẹ lọ béèrè lọ́wọ́ òfin. But because we are all Nigerians, anything goes. Yínká, tó bá tún kọ àwọn update yẹ, tó bá ti ṣe kinní kan, ṣó bá bàbá àti ìyá ẹ̀ sùn rí? Ṣé bàbá ọkọ ẹ, ó bímọ fún bàbá ọkọ ẹ, fohùn ránṣẹ́, tó fẹ́ máa create fantasy òṣì sí ọpọlọ àwọn ọmọ wa, sí ọpọlọ àwọn vulnerables àti young ones, màá gbé post yẹn, màá dẹ̀ jẹ́ kó mọ̀ pé Yínká, mo ti ní kán bá mi flag post yìí, delete it, kó má bàa affect page yẹn. Mọ nǹkan bá wa tone it down. That's all we are asking. We are not saying don't do your shows. Bá wa tone it down. We are begging you, we are begging you.